Kò jọ bí èpè, ọ̀rọ̀ àlùfàǹsá àti àwọn ọ̀rọ̀ burúkú tí àwọn èèyàn tí wọ́n ń sọ sí agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Alàgbà Báyọ̀ Ọ̀nànúgà, tó sì jẹ́ pé àwọn èpè náà ó ní agbára débi pé níṣe ni àwọn tí wọ́n fẹ́ràn Báyọ̀ Ọ̀nànúgà ẹni wọ́n ń bẹ̀rù lórí àwọn èpè burúkú tí aráàlú tí wọ́n ń ṣe fún bàbá tó jẹ́ àgbà oníròyìn tí wọ́n ń ṣe fún náà. Ǹjẹ́ kí ni Báyọ̀ Ọ̀nànúgà, kí ló ṣe, kí ni bàbá náà sọ tí ó fi wá jẹ́ wípé èpè ni làwọn èèyàn gbé iṣẹ́ tó jẹ́ pé òjò èpè ni wọ́n rọ̀ fún ní àárọ̀ kùtùkùtù tí ọ̀rọ̀ náà tó ti gba orí ẹ̀rọ ayélujára èèyàn láti àárọ̀ ọjọ́ Ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí? Ó máa ní ìfọ̀rọ̀wérọ̀ tí olóyè Báyọ̀ Ọ̀nànúgà tó lọ ṣe ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní iléeṣẹ́ tẹlifíṣàn Arise TV. Níbẹ̀ ló sì dàbí pé Báyọ̀ Ọ̀nànúgà ti ṣe nǹkan táwọn kan ń pè ní bí ẹni pé èèyàn fẹnu kọ. Nínú ìfọ̀rọ̀wérọ̀ náà ìní Báyọ̀ Ọ̀nànúgà ló ti ń ṣe iṣẹ́ tó ń fún lóúnjẹ tó ń gbowó oṣù lé lórí èèyàn láti máa fọ́n rere ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti láti máa gbèjẹ́ lọ́wọ́ èébú àti ọ̀rọ̀ táwọn aráàlú ń sọ nípa ẹ̀. Eléyìí ló jẹ́ kí Báyọ̀ Ọ̀nànúgà kó máa kan sára sí ọ̀gá ẹ̀ wípé iṣẹ́ rere tó ń ṣe ó ti pọ̀ kọjá sísọ. Báyọ̀ Ọ̀nànúgà jẹ́ kó di mọ̀ pé fún àpẹẹrẹ, ká wo àwọn ojú ọ̀nà tí Tinubu ń ṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Calabar ìtànpè ní Lagos to Calabar Coastal Road. Báyọ̀ Ọ̀nànúgà ní báwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá mọ ìwúlò ọ̀nà náà àti iṣẹ́ rere tó máa ṣe láyé àwọn ọmọ Nàìjíríà, ó ní wọn yóò máa kan sára sí Tinubu ni. Báyọ̀ Ọ̀nànúgà ní òun ọmọ ìpínlẹ̀ Ògùn lòun ní Ìjẹ̀bú, bẹ́ẹ̀ ló lóun gbé ní agbègbè Àjá ní ìpínlẹ̀ Èkó. Ó ní bóun bá ti ń bọ̀ láti ìlú míì tó ń balẹ̀ sí pápákọ̀ òfurufú ìlú Èkó, èèyàn ní agbègbè Ìkẹjà, ó ní bóun bá wo ojú ọ̀nà tó ń wo nǹkan tí wọ́n ń pè ní Google Map, ó ní ní tó máa ń sọ fóun ni pé wákàtí tóun yóò fi dé ilé bíi wákàtí 2 ó lé lòun yóò fi dé agbègbè Àjá. Ó ní ṣùgbọ́n ní báyìí kò tó wákàtí kan, kò tó wákàtí kan àbọ̀ mọ́, ó ní bíi wákàtí kan ni lòun fi ń dé Àjá báyìí. Ó ní nítorí pé ojú ọ̀nà Coastal Road tí wọ́n ń wí yìí ó ti sọ ààyè di ìrọ̀rùn. Nígbà wọn wá bi Báyọ̀ Ọ̀nànúgà pé ẹ dúró, excuse sir, ṣé ojú ọ̀nà làwọn èèyàn fẹ́ jẹ ni? Ojú ọ̀nà nìkan kọ́ ni wọ́n fẹ́ jẹ, kí ló dé tí ẹ sọ̀rọ̀ lórí àwọn ebi àti nǹkan ìnira tó gba orílẹ̀-èdè Nàìjíríà? Àsìkò náà ni Báyọ̀ Ọ̀nànúgà sọ ọ̀rọ̀ tó bá àwọn ọmọ Nàìjíríà nínú. Ó lóun ò rébi tó ń pa ẹnìkan kan tòun o. Oníṣèbó náà láwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ fóun, ó lóun ti béèrè lọ́wọ́ wọn pé gbọ́, ṣébi ń pa àwọn ọmọ Nàìjíríà ní, kí ló ń ṣẹlẹ̀? Ó ní tó sọ fóun ni pé kò sébi kankan ta o. Bẹ́ẹ̀ ló ní àsìkò kan tí Tinubu lọ kírun ní mọ́ṣáláṣí àpapọ̀ ìlú Èkó, tẹ́nìkan lọ sọ̀rọ̀ tó ń sọ pé ebi ń pa wá o, ẹnu jẹ́ káwọn èèyàn gbé ọ̀rọ̀ náà sórí táwọn pariwo pé ebi ń pa wọn, tó sì ní ò sí ebi kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tí Báyọ̀ Ọ̀nànúgà sọ èyí ló máa bí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà nínú, tó sì jẹ́ pé èpè ńláńlá, èpè rabandẹ̀ rabandẹ̀ ìní wọn fi ránṣẹ́ sí bàbá náà wípé ládùúrú bí ebi ṣe ń pa àwọn èèyàn tó lóòótọ́ tí ìnira gba ìlú ìlú wa ń sọ irú ọ̀rọ̀ tí ó ń sọ yìí.